Ẹ kú dédé wòye o, ẹ̀yin ògo wẹrẹ wa àti gbogbo ẹ̀yin olólùfẹ́ èdè abínibí Yorùbá. Mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò àkànlẹ̀ṣe ẹ̀kọ́ nípa èdè abínibí Yorùbá wa. Lónìí, a ó máa sọ̀rọ̀ nípa àwọn ẹ̀ṣọ́ ara àti aṣọ wíwọ̀ fún tọkùnrin tóbìnrin ní ilẹ̀ káàárọ̀ òjíire bí. Orúkọ mi ni Ọ̀mọ̀wé Oyèdòkun Àwọlérè. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ̀lé wa. Hello children and all lovers of Yoruba language. You are welcome to this special lesson on Yoruba language series. Today, we shall be examining Yoruba clothing and body ornaments for both women and men. Àwọn obìnrin máa ń wé gèlè lóríṣiríṣi. Women tie head ties in different styles. Lọ́pọ̀ ìgbà, àwọn obìnrin máa ń fi awò sójú. Often, women wear glasses to look radiant. Àwọn obìnrin máa ń fi yẹtí sétí. Women wear earrings. Àwọn obìnrin máa ń fi ẹ̀gbà ìlẹ̀kẹ̀ sọ́rùn. Women use to wear trinkets and necklace. Àwọn obìnrin máa ń wọ aṣọ bùbá àti ìró. Women wear skirt and tie their wrapper. Women used to put on wristwatches. Àwọn obìnrin máa ń wọ aago sọ́rùn ọwọ́. Àwọn obìnrin máa ń fi òrùka sí ọmọ níka ọwọ́ wọn. Women wear finger rings. Àwọn obìnrin máa ń lo ìborùn. Women wear shawl on their shoulders.
Àríbótó ríbótó mo gbá mọ́jọ́ ẹ̀. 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 Ta ni lè bí kó má gbẹjọ́? Ta ni lè bí kó má dunnú o?
Ohun tó kàn nínú ètò wa ní àkókò yìí, òun ni ìmúra ti àwọn bàbá. Bàbá dé fìlà, bàbá lo awò ojú, bàbá lo ìlẹ̀kẹ̀ ìbílẹ̀, bàbá wọ bùbá àti ṣòkòtò, ó gbé agbádá lé. Bàbá lo ìlẹ̀kẹ̀ ìbílẹ̀ sí ọwọ́ wọn méjèèjì, ọ̀tún àti òsì. Bàbá lo aago ọwọ́, bàbá wọ bàtà sẹ́sẹ̀. Daddy wears cap, daddy wears glasses, daddy wears traditional bead, daddy wears bùbá and ṣòkòtò plus agbádá over it. Daddy wears traditional beads on his left hand and right hand. Daddy wears wristwatch. Daddy wears shoes.
Àríbótó ríbótó mo gbá mọ́jọ́ ẹ̀. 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 Ta ni lè bí kó má gbẹjọ́? Ta ni lè bí kó má dunnú o?
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín bí ẹ ṣe ń tẹ̀lé wa lórí ètò yìí. À ń fẹ́ kí ẹ túbọ̀ máa wo ètò yìí láti gbàdégbà.